Sọ̀rọ̀ báyìí ní ìtòjúmọ́ tó mọ́. Thank you. Gbogbo ẹ̀yin tẹ́ sọ pé kí ló tún fẹ́ ṣe sínú Agbófinró part 4, ṣé agbófinró yẹ kó ní four ní? Thank you, ẹ ṣé, àdúpẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ti wá wọ́, tẹ́ ti wò ó, tẹ́ ti feel ẹ̀, tẹ́ ti sọ wípé ká sọ̀rọ̀ káyí káyí lórí irọ́. Thank you, ẹ ṣé, mo dúpẹ́. Tẹ́ ti wò ó, tẹ́ ti sọ wípé níbo ni àwọn people yìí ti ronú, níbo ló ti mọ́pọlọ yìí wá? Ṣùgbọ́n ẹ̀mí máa ṣubú ara tèmi. Òkè òkè ní kí ṣá máa lọ tèmi. Àdúpẹ́, àdúpẹ́, thank you, thank you. Ẹ̀rù ọba ni mo bá. Agbófinró part 4 is now showing on Ayo Olaiya Craft. We are expecting your comments. Hey, akọ̀fẹ́ fi comment yín ká tún lè tún fi improve. Ẹ tẹ́ bá ráwọn mistakes tá a ṣe, ẹ jẹ́ ẹ tún sọ síta o, a máa tún improve lórí ẹ̀ náà ni. Àwa ò kì í bínú sí nǹkan bẹ́ẹ̀ yẹn o. Review ló máa ń pè é. Gèyè ẹ Òṣùká sọ pé, Òṣùká sọ pé, ẹ agbófinró sọ pé, agbófinró sọ pé, Ayọ̀ sọ pé, Ayọ̀ sọ pé. Agbófinró part 4 is now showing on my YouTube channel, Ayọ̀ Ọláìyá Craft. Àwọn ọ̀gá mọ̀ ń ṣe experiment ni. Ẹ àbọ̀fẹ́ yọ theory kákọ̀ tó wọ sinimá, ẹ kákọ̀ tó wá kò yẹ yín. Ẹ ṣé, mo dúpẹ́, thank you.